Ẹ káàárọ̀, ẹ káàsán àti ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá wà. Ẹ káàbọ̀ sórí ètò mi. Lónìí, a máa sọ̀rọ̀ nípa àwọn ẹ̀yà ara tí àwọn èèyàn ò kí ń fi bẹ́ẹ̀ mọ̀ àbí tí gbogbo èèyàn kọ́ ló mọ̀. The first one is ètè. What do you think it means? Let me know. Ètè means lips. So when people are watching people kissing, they might be like, "Ah, wọ́n ṣe ń jètè ara wọn bẹ́ẹ̀ yẹn." Why are they eating each other's lips? Because ètè is lips. The second body part is abíyá. Abíyá means armpits. Not a lot of people know that. Not a lot of people say it, but armpits is abíyá. The third word is ọrùn ọwọ́. Ọrùn ọwọ́, and you might be thinking, what is that? It's your wrist. So ọrùn means neck, ọwọ́ means hands. So the neck on your hands are your wrists. Ọrùn ọwọ́. And the fourth word, I'm not going to tell you what it means. I want you to go and do your homework and comment down below what this word means, is kókósẹ̀. Kókósẹ̀. What does kókó? Yes, let me know what kókósẹ̀ means and I'll see you in the next video. Ó dàbọ̀.